Ìrìn àjò kan lẹ̀dá máa rìn tí ó pàdé olóore. Ìgbésẹ̀ kan lẹ̀dá ó máa gbé o tí ó pàdé olóore. Ìrìn àjò kan lẹ̀dá máa rìn tí ó pàdé olóore. Ìgbésẹ̀ kan lẹ̀dá ó máa gbé o tí ó pàdé olóore. Èdùmàrè, mo bẹ̀ ọ́ o, gbẹ́sẹ̀ mi lọ síbi tíre ayọ̀ mi wà. Journey to success. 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 Journey to success.
Ẹ káàsán sir.
Ah, pẹ̀lẹ́ máa jà.
Yes, sir.
Ìwọ ni wọ́n sọ pé òun béèrè mi.
Bẹ́ẹ̀ni, sir.
Jókòó.
Thank you, sir.
Ah,
Thank you, sir.
pẹ̀lẹ́ jà.
Yes, sir.
Mi ì rójú ìrì o.
Bẹ́ẹ̀ni, sir. Tiwalade lorúkọ mi.
Okay.
And I'm a filmmaker.
Filmmaker?
Bẹ́ẹ̀ni, sir.
Ó ti máa ń wo fíìmù gan o. Mi ò gbọ́jú ìpàdé rí ń bẹ̀ o.
Actually, èmi ò kí máa ń act.
Okay.
I'm a producer, I'm a scriptwriter. Mo ṣáà máa ń ṣe everything together for a movie to come out.
Okay. Okay, ẹ̀yin náà máa ń pè ní behind the camera.
Bẹ́ẹ̀ni. Yes, sir, I'm a crew member.
That's good, that's good.
Yes.
What can I do for you, please?
Okay, sir. Sir, mo ní àwọn stories tí mo ti kọ tó dẹ̀ wá okay gan. So mo wá gbọ́ pé ẹ like àwọn industry wa gan, pé máa ń wo fíìmù wa, ẹ dẹ̀ máa ń support wa gan.
Yeah.
So mo wá ní kí wá bá yín pé kémi àti yín ká jọ ṣe business papọ̀. Èmi ní owó díẹ̀, pé kẹ́yìn náà fi owó kún. So tí bá ti produce movie yẹn, ẹ máa rí èrè yín, ẹ máa rójú owó. Mo dẹ̀ máa carry yín along in everything tí mo máa ṣe.
Anyway, Tiwalade, you are making a reasonable point.
Sir. Sir.
Ṣé àwọn tí wọ́n sọ fún ẹ, tí wọ́n sọ fún ẹ nípa mi, wọn ò parọ́, wọn ò parọ́. Mo like industry yìí gan-an, àánú máa ń ṣe mí, mo máa ń wò pé ah. So, èmi náà wá wò pé kọ́tà tí mo lè contribute tó máa help àwọn èèyàn. Mo lè help wọn gan. Àmọ́ iye tí mo ti help, but the funnest part of it ni pé tó o bá fún wọn lówó lónìí, tó bá tó tà kí wọ́n dáwọ́ padà, wọn ò ní mú wá. For example, orú nǹkan mi wọ́n pè ní Ọláìyá Ìgbé. Mo ti ràn án lọ́wọ́ rí tí mo fún lówó. Lẹ́sẹ̀ kó tó wó padà, ó sì ló bẹ̀rẹ̀ sí pẹ̀lẹ́ king fún ìjọba. Èmi gan tí mo gbówó kalẹ̀ pé òpẹ́rẹ́ mi king. Máa wẹ̀ king kí lọ́rùn king tíátà. Wọ́n á yìn má jì pé èmi tí mo fowó lẹ̀ gan-an, kí ni kí wọ́n á pera mi, àbí pera mi ní god of theatre.
Ewu ní ò rí bẹ́ẹ̀ sà, èmi máa dáwọ́ yín padà. Even a lè ṣe rí, ẹ lè pe lọ́ọ̀yà yín, a máa ṣe written agreement.
Ẹ Tiwalade, kò lè tó yẹn. Ṣé mo dẹ̀ ṣe ń wọ ẹ̀? Àwọn in fact, torí spirit mi ò kí ń tàn mí jẹ. Mo rí pé ọmọ dáadáa ni ẹ. Àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí gan. Because ṣé nísìnyí gbogbo tó lóun ṣe yẹn ń sìn, ṣé yẹn ń put oúnjẹ sórí table ẹ̀?
Sir, with time, tẹ́ bá support mi, ó máa put oúnjẹ sí i.
You see that what I'm saying? Ó wọ́n pé nísìnyí máa sọ pé oúnjẹ ẹmu gàrí àtẹ̀pá náà oúnjẹ ni. Ẹ̀ǹjẹ yàtọ̀ kúfe oúnjẹ ni. Mo ká ní kéèyàn píkì kan bẹ̀. Báwo rí báwo rí? Ẹ̀gbọ́n mo máa dúró tiẹ̀ to the extent pé òun ò ṣe pé ó máa gbowó lọ́mì kó máa dá padà.
Ah, ẹ wò, inú mi máa dùn sir.
Tí ò ní bàjẹ́ láéláé. In fact, kó o tó ṣe nǹkan tó máa tó fẹ́ lówó mi, kó ṣáà ti wà òkè ní tèmi.
Ah, ẹ wò, tẹ́ bá lè ṣe fún mi,
Because ọmọ báwọn àpẹẹrẹ kan máa ń pòwe kan, wọ́n ní ọmọdé tó bá mọwọ́ wẹ̀ kí wọ́n ní yóò ṣe.
ó máa bá gbà jẹun.
Abágbà jẹun gbọ́dọ̀ fi o.
Bẹ́ẹ̀ni.
Àti ẹ̀ bá tiẹ̀ dá mi síwájú, kí ló máa ṣe?
Á tẹ̀lé tuntun.
Àtẹ̀lẹ̀tù. That's just it. It's a very simple thing. Use what you have to get what you need. Very simple.
Ah, ẹ máa ń ṣe bẹ́ẹ̀ sir. Ilé jẹ́ ká ṣe business. Business yẹn ló máa pay àwa méjèèjì.
Wọ́n yóò get the message. Mi ní màmá gún ẹ lọ́bẹ̀ o.
Mo understand.
Àti tí mo sọ tẹ́ pé both party ló máa enjoy ẹ̀. Ìwà ní ríngìtò, èmi á ní àmà.
Ẹ jẹ́ ká
Ṣé o tí get tí mo sọ?
sọ, ẹ jẹ́ ká ṣe business. Ẹ wo ilé iṣẹ́ yín gan, mo máa bá yín polówó ẹ̀, mo máa bá yín ṣe advert, mo endorsement and everything.
Polówó kí ni? Wo sórí iṣẹ́ tèmi ń ṣe kò ń ṣe pé I'm a businessman to the core. Complete businessman ni mi, kò sí nǹkan tí mi ò kí ń ṣe.
Ẹ jẹ́ ká ṣe.
Iṣẹ́ mi ò dẹ̀ nídìí pé mò ń polówó kí. Àbí ṣé o gbọ́ pé wọ́n máa ń rí sábọ̀dé ń polówó bí wọ́n ti ń ta gbó? Sáwọn onígbò kì í tà. I'm Just like that.
So nǹkan tẹ̀ ń sọ sí pé tí èmi àti yín tá bá jọ ẹ lè ṣe kankan pẹ̀lú mi sà.
Ah, ó ti já tán.
Ẹ wo sà, wọ́n ló máa rò ó.
Wà ló máa rò. No problem. Jẹ́ kí n fún ẹ ní thanks for coming. Kí ló ṣe big deal? Tiwalade, pretty girl.
Ẹ ṣé sà, ẹ ṣé.
Ó láìkì owó tó gbà owó lọ́wọ́ mi. Bó dẹ̀rù kó wà tó pé ìpínlẹ̀ ni pé wà á tún lọ máa ro ọ̀rọ̀ owó yẹn kí n má fún ẹ lówó. Tiwalade.
Nǹkan tí wọ́n lè máa.
Máa ọ̀ ẹ̀ ṣe dáadáa. Tiwa.
Sà.
Wà. Wà. Tiwa. Wà. Kí ni ṣe ẹ? Ẹ́ mo dáadáa nínú ó ní ìdí owó tó ń ṣe ẹ́ mo mọ̀.
Ẹ ní sùúrù sà. Mi ì tí sọ fún yín pé mo ti gbà, mo ní mo ṣe máa rò ó.
Kí ló tún fẹ́ máa rò? Jẹ́ ká tún dábàá tí WhatsApp wọ́n kí ló fẹ́. Yìí ti sí rẹ̀ pé ẹ.
Wọ́n máa jẹ. Ẹ lè ṣe o. Bí business la fẹ́ ṣe, àwọn máa rówó, èmi náà máa rówó. So ìwọ ni ká ṣe máa gbára lẹ̀.
Báwo dé ní ibi tí ẹ sọ pé a fẹ́ lọ tó bá ti di ìrọ̀lẹ́? Ṣẹ̀ṣẹ̀ máa jáde?
Mo drop mi sílẹ̀, mi ò lè lọ anywhere mọ́ bí mo ṣe wà yìí. Mi ì ṣáà jẹ́ lówó tẹ́lẹ̀.
Tàtọ̀.
Ẹ máa ṣe transfer owó tèmi tí bá ti délé.
Sí wàhálà.
Ohun tó ń wù mí o ní kí n jẹ́ nìyàn. Ohun tó ń wù mí o ní kí n dolókìkí láyé. Ẹlẹ́dàá mi ṣàánú fún mi o, connect mi o máwọn olóore. Ohun tó wù mí láyé.
Exactly Bó ṣe kọ script Lùgádì tó bá gbà la máa fi fún mi. Kúnlé, báwo lọ?
Excuse me.
Ṣẹ́ẹ̀sì ètò ni jọ́ọ̀jì lé ní ni tó lóun ni kò kí ń mú yàn báyẹn. Sí wàhálà.
Sorry.
Sí òsì.
Mi ò.
Ẹ jókòó dáadáa.
Irú ọmọ fẹ́ bèrè tí n bá wọlé, báwo ló mo ṣe máa ka àwọn lines yìí?
Ìsìn máa ka lines.
Eh.
Yóò sọ audition rè.
No, actually first time lélẹ̀.
Ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ àjọ ọpẹ́ ń bẹ̀. Gbogbo eléyìí kò á dà ọ̀fẹ́ pẹ́.
Mi ì fẹ́ Irọ́ ẹ advice mi.
Ṣé ń dákẹ́? Eléyìí wọ́n kàn fi sàkámàǹjẹ wa ni. Be bold. Kí ni mo sọ?
Be bold.
Be bold.
Be bold.
Be bold.
Be bold.
Nítorí bá lè ṣe ni kò ṣe kò ṣe kí inú àwọn èèyàn dùn. Ọmọ yẹn audition tí mo ti lọ.
Okay, so kí n ignore gbogbo
Ignore, kò ṣe ń tó inbuilt sórí gbogbo kí ni inbuilt ni tó bá ti ní kò sí gbogbo eléyìí ọkàn fi directory àbí directory.
Director.
Directory pé wọ́n fi darí ẹ̀.
Okay, situation.
Situation lásán ni, situation lásán ni. So tó bá ti wà bold tó ti lọ ṣe gbà míì tó bá fún mi kí ni tó bá ní kí mo lè kọrin. Ẹ mo ti lọ audition gan-an. Ẹ problem ẹ̀yọ̀ kan mo ní yóò ti wá lọ audition báyẹn. Ah, ó ní nǹkan tí mo lọ last, wọ́n ti fẹ́ mú mi tán, ẹ̀sìn ló fà wọ́n mú mi, wọ́n ní mo jó. Wọ́n ní mo jó. Problem tí mo ní ni pé wọ́n kì í mú mi, mo tẹ̀ ní dúró.
Ìyẹn mi pé ẹ ti ń get it wrong now.
Mo ti distal lójú àwọn tí wọ́n ń jọ́ọ̀jì bọ́ wá ṣe mọ̀ mí tó yẹn ọ̀tá ẹgbẹ́ tó máa ti wọlé báyìí, wọn kì í pe nọ́mbà mi, orúkọ mi lọ́wọ́ àpè straight Kìlánà Adélùgbẹ̀ máa wọlé bẹ́ẹ̀ ni wọ́n ìwà mú mi, wọn kì í mú mi. Èmi náà dẹ àwọn máa fi wèrè port any audition, máa lọ, máa lọ, máa lọ, máa lọ audition tí máa fi kú di.
Who is next?
Èmi ni.
Yeah, you can go in.
Ṣé ọ̀ báwo?
You can go in. Tiwalade, let me see your school share our job. Yeah, Tiwa, torí mi ní much time. Like I said earlier, èèyàn kan ti ṣiṣẹ́ lórí script yẹn, but kò hit àwọn punchline.
Èmi ò tiẹ̀ like nǹkan tó ṣe síbẹ̀ rárá.
Okay.
So me and my other two colleagues wọ́n recommend ẹ, and I hope you won't disappoint.
Uh-uh. By God's grace.
Yeah, that remind me, àti mú ọjọ́ ta fẹ́ shoot already. So I hope you can meet up with the date.
Tí bá ti délé sí, I will get to it.
Okay, no problem.
You'll be fine. But how about my own payment?
Oh, my bad. I would have said that earlier. I'm a fún ní 50% ní èní.
Okay.
But when you return the script back to my table, tá bá ti assess ẹ̀, tó meet nǹkan tá fẹ́, you get your balance immediately. What about that?
That's fine.
Please, don't disappoint me.
Okay.
All right.
Ṣé ẹ ti wá send ẹ? Mo forward email mi, ṣé ti send ẹ?
Of course, now the fresh email ẹ yẹ kó ti wà ń bẹ̀.
Ah, okay. All right. Yeah. Bye.
Ẹ mọ̀ òkè wọ́n gbọ́.
Ó fẹ́ kó yá mi bí 20K ni. Mi ní anything lé. Gáàsì mi gan ti tán, mo ò lóúnjẹ, omi gan mi nílé. Ó lówó kan tó yẹ kí n gbà lénìí. Ẹ wọ́n máa send ẹ̀, tó bá ti send ẹ̀ máa dá padà fún ẹ jọ.
Má worry, yẹn ò ṣe problem. Màá bẹ́ẹ̀ ṣe tí a bá ti end call yìí ṣùgbọ́n. O ò dẹ̀ ní láti dá padà. It's a small gift, ṣùgbọ́n.
Ah, ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé gan. Ọlọ́run á máa bùkún ẹ̀.
Ọlọ́pẹ́ dà. Wo jẹ́ sáré ṣe nǹkan tí mo fẹ́ ṣe sí ẹ̀ jàre, à sọ̀rọ̀ later ṣùgbọ́n.
Ọ̀rẹ́ máa send ẹ̀ sí. Ó ṣé gan. Ah, Fẹ́ràn mi sí life saver. At least, àti ẹ̀ ti sọ̀tì yẹn báyìí. Ṣàánú mi o. Ah.
Done.
Babe, I swear. Wait for me now. You know me well.
AK.
What? Babe, hold on. Oh, babe.
Baby kill you there. So you don't remember my face again? You don't remember me?
I don't know you.
Hey, Skimpy, where you carry for Aleri, where they for Akala Express? God go punish you.
God go punish you too.
See, that my money wey you no gree pay that day, I will collect am today.
Eh?
I will collect am. Like it, I go collect am.
I don't know you.
Oh, I know say your mouth sweet. I go collect my money today.
You are a liar.
If you don't want make I call my boys for you, eh?
Wetin dey happen here now?
I don't know you, Ọ̀gbẹ́ni. Aha.
I'll collect my money.
Bros, Eh? Abi make na pay wetin you chop now.
What do you say?
Pay wetin you chop.
Èmi?
No,
Eh now.
I no chop anything.
Ah, ṣé bójú yín ni?
Ah, I no chop anything.
You no chop anything.
Ah, this guy, this guy.
God go punish you.
Cut. AK, you are not giving me what I want. You are not going with the lines at all. Okay. You understand? So you, somebody hold you money. You have to show him craze. You show him your madness. You understand? You hold his shirt so people will know that truly he hold you. You understand what I'm saying? Okay, let's take it all over again. Yeah? Back to your position.
Okay, let's roll.
Let's roll. Sound.
Babe, you can't use F word.
Okay, director, let's roll. Let's roll. Take two. Theater roll. All right, still rolling. Still rolling, go. Action.
Tiwa, Tiwa.
Yes.
Sorry o, jọ̀ọ́, ṣé mo lè bá ẹ sọ̀rọ̀?
Yes, of course.
Sorry o, actually for the little while tí mo ti mọ̀ ẹ́, mo rí pé ẹni tó wà very confident ni ẹ́, ó wà very smart and intelligent. Mo dẹ̀ rí pé àwọn èèyàn mọ̀ ẹ́ dáadáa.
Time tó bá wọlé, the way táwọn èèyàn ṣe ń kí ẹ from here and there, tó fẹ́ máa hug ẹ and all of that, mo admire trait ẹ.
Thank you.
Then mo tún gbọ́ pé script writer tó cut across both English and Yoruba ni ẹ. Ṣé lóòótọ́?
Ah, yes. Mo máa ń ṣiṣẹ́ pẹ̀lú industry méjèèjì.
Ah, that's nice, that's nice. Actually, first time mi ní industry lélẹ̀. Yes, I'm a first timer. Then, o mọ̀, as a first timer, o mọ̀ pé màá need someone like you to put me through.
Lọ́nà wo nìyẹn o?
Tiwa, you see, mo wà very educated, mo dẹ̀ wà very learned, mo mọ̀wé dáadáa. Yeah, but o mọ̀ bí industry wa ṣe rí, oníkálukú pẹ̀lú bó ṣe wọnú industry, everything is all about connection, connection, connection. Then mo mọ̀ pé Yorùbá industry wọ́n máa ń tètè fáwọn actors ní platforms as against the English industry.
Yeah, right.
But bí mo ṣe mọ̀ ẹ́ báyìí tó jẹ́ scriptwriter tó cut across both industries, mi ò wá mọ̀ tó bá lè help me, kó bá mi kọ script tó yẹ pé ó make sense, tó cut across both English and Yorùbá, kí n tiẹ̀ feature, kó bá tiẹ̀ jẹ́ three scenes or five scenes, mi ò mind. Kémi náà kí n tiẹ̀ wà on the pathway to stardom, mi ò ní mind. Mo promise ẹ, mi ò ní disappoint ẹ. I'm a very good actor, very versatile actor. Ṣó o rí bó ṣe ń wò mí yìí, mi ṣeré, bó ṣe ń wò mí yìí, any scene, any kind of character ló fẹ́ kí n act fún ẹ, ìwọ ṣáà sọ fún mi, màá act ẹ. Kò bá jẹ́ madman o, kò bá jẹ́ imbecile o, kò bá jẹ́ husband o, or maybe gigolo or fine boy, ẹ gbogbo ẹ, gbogbo ẹ náà ni mo máa act, gbogbo ẹ náà ni mo máa act.
It's not just talent. It's about your aspiration. Okay. If I may ask, why are you in this industry? What do you want? Kí ni nǹkan?
Mo fẹ́ blow ni, mo fẹ́ blow, mo fẹ́ káwọn èèyàn mọ̀ mí, kọ́ mọ̀ mí dáadáa. Anywhere tí n bá lọ, káwọn èèyàn gather mi. Mo like lifestyle táwọn celebrities yẹn máa enjoy. Ṣe ló anywhere tó bá lọ, àwọn èèyàn máa gather wọn, máa ṣe video, máa snap pictures, all of that. That's just what I want.
Okay. So tó bá ti wá blow tán, kí ló kù lẹ́yìn?
Ah, tí n bá blow, máa ṣiṣẹ́ gan. Àwọn èèyàn máa pè mí fún iṣẹ́ from location to location, back to back. Àwọn èèyàn máa mọ̀ mí, family mi máa wà proud, owó wá dẹ̀ máa wọlé, everything máa wà okay. That's the kind of life I want for myself.
Okay, owó tó sọ yẹn, ṣé o ti ní plan bó ṣe fẹ́ máa wọlé? Àbí àwọn iṣẹ́ tó bá ń ṣe yẹn náà, àwọn owó tó bá ń fún ẹ, ṣé o mọ̀ pé o ṣe máa ń náwó gan? Ọ̀kẹ́ anybody ò tí ì mọ̀ ẹ́, ṣe wọ industry ni, o ò tí ì lè gbowó.
Ṣebí tí n bá blow, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pè mí fún iṣẹ́ náà back to back. So tó bá ti ń pè mí fún iṣẹ́, màá máa ṣiṣẹ́, owó dẹ̀ máa wọlé on a daily. Èmi náà máa di big boy, màá wá ní connection, àwọn èèyàn máa fẹ́ associate pẹ̀lú mi, audience mi máa wà large, màá dẹ̀ máa ṣiṣẹ́ influencing, owó máa pọ̀ now. I'll have money.
Okay.
Yes now.
Bó ṣe mọ̀ pé àwọn èèyàn wà tó wà very famous tó dẹ̀ broke? Yes, wọ́n ti ṣe, wọ́n lọ location, wọ́n act, wọ́n ṣe gbogbo ẹ̀, and they are still broke tí o bá ṣe ń sọ yìí, because àwọn èèyàn wọn kò máa wá sí industry, ẹ kò máa lé fame. Fame yẹn ó cheap gan. If you don't do the business aspect of this job, ó máa broke. Tó bá dẹ̀ broke as a celebrity, ó depression ló máa tẹ̀lé, ó máa lose ara ẹ̀. So èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, entrepreneur lèmi, business mindset ló wà lórí mi. Mi ò gbé báwo mi ṣe máa wá sọ kí màá máa lé fame. Tí mo bá ti ní owó, definitely I'm going to be very famous. Tí o pọ̀ ṣe wọ́n industry ni, mo dẹ̀ máa advice ẹ̀, learn iṣẹ́ yìí, understand the business aspect of it. Ìgbà yẹn gógógó ló lè enjoy ara ẹ, ló lè enjoy industry yìí. Aṣọ àwọn tó ń ṣe dáadáa náà, tó ń ní owó, tó ń nílé, tó ń ní so many things, tó ṣe business aspect of it, film making business gangan, not just actor kò kàn máa act, kò máa lọ location. Iye ò lè help ẹ, kò lè ṣe nǹkan kan fún ẹ. Ok, tó yẹ pé àwọn actors tó wà ní industry, wọ́n máa ń rí owó dáadáa, tó wà ní entertainment, tó yẹ pé just actors ni wọ́n, Why tó lọ ń ṣe àwọn iṣẹ́ mi? Tó bá believe pé òkè iṣẹ́ ètò àwọn oúnjẹ tó wọ́n pé wọ́n mọ̀ pé ó tó àwọn oúnjẹ, why tó máa lọ ṣiṣẹ́ mi? So my dear, á better kó mọ nǹkan tó ń ṣe. Fíìmù ó cheap now, anybody ló lè wà famous. Bó báwo ló ṣe fẹ́ maintain ẹ̀? Ó ní managerial skills, ó ní business mindset. And tó bá ti dókè tán, ó lè máa ṣe gbogbo àwọn nǹkan yìí. This is the right time for you. Bó ṣe bẹ̀rẹ̀ yìí ni kò máa plan ara ẹ̀. Ṣé gbogbo ní bó ṣe fẹ́ ṣe business, kí ló ń dowó nínú entertainment, kí ló ń dowó nínú show business? That is the only way you can go about it. That's it.
Ṣé pé àwọn míì wà tó wà famous tó lówó?
Àìmọye wọ́n pọ̀ bàjẹ́bàjẹ́.
Ah, ah, mi ò fẹ́ famous kí n má lówó o.
Hello there. Hello, Fọláṣẹ́wà. Yeah, I'm cool. Yeah. Oh, ọ̀rọ̀ ẹ̀rẹ́ náà ló fẹ́ sọ. Mo ti ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀. You see, the little findings I've done, mo rí pé ó ṣe bẹ̀rẹ̀, kò ní face tó lè ta ọjà tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. Yẹ kó yẹ ẹ̀ náà. Mo mọ̀, but see, I'm a street business person. Mi ò lówó tí mo lè fi invest lórí ẹni tí mo ṣe wà yìí. Tí ó bá ti padà after 90 days, I'm gonna be in crisis. Yeah. Oh, ọ̀dà, màá ṣàlàyé fún ẹ ibi tí mo ṣe dé. Mo realize pé tán bá ya fíìmù yìí tán, post production lè take another 120 days, àwọn míì oṣù 6. So kán tó ṣe yẹn tán, kán tó gbé fún marketer, kán tó post bí wherever tó bá fẹ́ tà sí, time àti lọ. I can't do that. I can't do that. You see, when it comes to decision making about money, let me do that. Let me do, yeah, you are my wife. Owó wa ni mo gbà. But o bá ti sọ fún pé jẹ́ kí n bá baálé mi sọ̀rọ̀ kí n get back sí ẹ. You are my wife, but when it comes to the issue of money, let me decide. Let me make, we can share idea, àlejò jókòó ká jọ rò. But when it comes to decision making about money, allow me to make that. Lórí eléyìí, I won't be able to do it. I know she's gonna be disappointed, but jẹ́ kó mọ̀, find a way of twisting it. Yeah, ó lè sọ fún pé yeah, project ọkọ yín ṣe lọ́wọ́ kò tí ì rówó yẹn gbà, kó má worry. You keep her posted that okay, tá bá rówó gbà, á kò fún. Ó ti yẹ, it's alright. It's alright.
Hello babe, wọ́n sọ ṣó wa pa? Kí ló ṣẹlẹ̀? Ṣé lè lè wà? Mo ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ ní pé what's up, nǹkan tí mo ní kó bá mi sọ fún Uncle Déoyè. Kí ló sọ? Ìgbà wo gangan ló sọ pé àwọn máa get back sí mi? Màá lè mọ ohun tó ń ṣẹlẹ̀. Kò sí wàhálà, kò sí wàhálà. Màá pè ẹ́ náà. Ẹ mi wà okay, no problem. Alright, go take care. Alright then. Bye.
Video call. Hello, babe. What's up, ṣé wà pa?
Hi, girlfriend.
Alpha. Wo.
What's up?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, aṣọ àbúrò mi tó fẹ́ ṣe wedding yẹn ó ti jáde o, and ₦35,000 ni. So mo ti bẹ́ẹ̀ gbé tiẹ̀ wá sílé, so ìgbà wo ló máa wá pick ẹ̀?
Wo, mi ò lè raṣọ wedding sìn yìí o, owó pọ̀ lọ́wọ́ mi, mi lè afford ẹ̀ sìn.
Kí ló mí ipò tí lówó? Ṣó wà ní wà ni?
Ah, mi ò ṣe ní wá. Ṣé mi ò lè wáṣọ tí bá ní wá ni?
O ò lè wọṣọ lé wá láéláyé, o ṣe máa wọṣọ lé wá, kí ni gbogbo yẹn? Everybody máa wọṣọ, ìwọ máa sọ pé o fẹ́ wọṣọ lé wá. Irú kí ni yẹn? Àná o lè wọṣọ lé wá o.
Ẹ̀bùn ò lè understand, àlówó pọ̀ lọ́wọ́ mi.
Wo babe, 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 má ṣe o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Má worry, má bẹ́ẹ̀ fún lówó ẹ̀ ṣùgbọ́n. Don't worry.
Wò ó, ṣé ọ̀rẹ́ mi, èèyàn gidi.
Ó bọ́ kó dáná, ó yẹ kó sọ fún náà. Ṣe bí system ló wà lẹ́yìn ẹ̀ tó ti ń ṣiṣẹ́ yẹn. So ṣé just ₦35,000 tó tó ní náà ká sọ tó tọ́. Just ₦35,000 ló ò rí. O lè afford ẹ̀.
Tiwa, mo ti ní kó má dẹ́gùn lóhùn. Ah, má yẹ kó stress ẹ, má worry, I'll take care of it, ṣùgbọ́n.
Nǹkan tèmi kàn mọ̀ ni wípé iṣẹ́ tó ń ṣe yẹn tí ò bá pay ẹ̀, kó fi iṣẹ́ yẹn sílẹ̀ kó wá ṣe ẹ̀ ní. Iṣẹ́ yẹn ò.
Wọ́n lè pọ̀. Ọ̀rẹ́, a ní kó má yẹ kó stress ẹ, ṣé mo pé wàhálà ẹ̀bùn pọ̀. Má worry, bóyá kí bá ẹ gbà á tí bá ti ń lọlé kí stop by lọ́dọ̀ ẹ̀ kí drop ẹ̀ fún ẹ. Ṣé wà okay? Ọ̀rẹ́, you're looking yummy. I'll bẹ̀ sọ̀rọ̀ later ṣùgbọ́n. Yeah, bye.
Ẹ̀bùn má dẹ́bùn ló ń jọ. Go. 25,000. Tí mo ṣe ń wáwó.
Ó tiẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ kan ni mò ń sọ. Wọ́n lè pọ̀.
Kò dáa, ó rẹ́ ọ̀pẹ nǹkan tó ń ṣe. Ókè, ó fẹ́ bá sanwó aṣọ ọ̀sìn. Ṣé ìwọ ló máa bá sanwó télọ̀? Ìwọ ló máa sanwó makeup? Ókè, tó bá ń kì lójú agbo, ìwọ ló máa fún lówó tó
Tó máa ná bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ mi ní kí làwọn fúnra
wa. Ẹ sì jọ help godfather àbí forefather sí, ẹ sì jọ help ara yín.
Wàhálà ló rẹ̀ sí.
Kò sí wàhálà.
Ó ṣàkó fabric bọ́tà kí mi máa gbalé mi lọ́jà. Ah ah, jọ̀gbọ̀n.
Ah, àlè wa ní kò sówó nílùú yìí. Aṣọ 35,000. Èèyàn tó wà ní hall wọn lè less than 700. Àwọn tí ò raṣọ wọn lè lẹ́ bí èèyàn bíi 50. Let me just calculate. Okay. This is 650. Máa kò yọ 650 times 35,000. 35 times 650. Okay. Ah, á fún wa ní 22,000,750. Ah, 22,750,000. Ká tó báṣọ yẹn bá ₦10,000 wá látẹ̀kọ̀. Let's calculate that one. Okay. Ó máa fún wọn ní 6.5. Okay. Ó máa raṣọ ọkọ àtìyàwó. Ó máa gba event center. Wọ́n tún máa ṣe o, wọ́n ra jewelry, wọ́n ra bàtà, wọ́n aṣọ oúnjẹ. Bẹ́ẹ̀ ká sọ pé everything. Ẹ̀wọ́ everything 10 million.
So èrè ló máa wá ní nìyẹn. Still be left with. Àwọn èèyàn tún máa dash wọn lówó. Okay, so times. Oh, they'll be left with almost ₦12 million. Ah, owó làwọn tó ń ṣe party ń rí o. Fún mi máa ń rówó lórí wedding báyìí. Ah, mo yàn máa nílò ọkùnrin gidi, ọkùnrin tó ní good personality. That's the problem. Hello.
Hi.
Hi.
Fine.
How are you?
Fine.
You're welcome.
Yeah.
Come sit.
Ah. Ah.
Jókòó.
Kí n jókòó?
Yes.
Yeah.
Ṣé kò wá pẹ́ tó fi get mi?
No, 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 kò pẹ́ rárá. Cab yẹn kàn gbé mi wá directly.
Okay. All right. So,
Ilé yín fine o.
thank you. Thank you.
Mo like picture ilé.
Thank you. So, kí ló fẹ́ kí n fa ẹ? I have, do you want food? I have whiskey. I have brandy. Whatever you want.
Ọ̀fà kẹ̀. Mo wà okay, mi need anything. Ah, Tiwa ṣó mọ gbogbo ìgbà tí mo ti ń try láti pè ẹ́ tó gbé call. Náà tó tiẹ̀ pity mi pé kí n wá sọ́dọ̀ ẹ̀, ó wá sọ pé òun fẹ́ offer mi any. Mi ì fẹ́ anything. Discussion ta ti ń discuss yẹn ni mo fẹ́ ká complete. Please now, mo wà very anxious. Wọ́n náà mọ̀. Just put me through, put me through. Tí ẹ show me way. To help me, help me. Talent tó wà nínú mi, mi ì fẹ́ kó boil down. Just help me, jọ̀ọ́. Help me now.
But èmi ni mo gbé fóònù mi tí mo pè ẹ́.
Ah.
Ìpè Tolúwa ní o, máa bọ̀ lọ́dọ̀ mi o, jẹ́ ká meet o. Má worry, we have a lot of time láti sọ nǹkan tá a bá fẹ́ sọ. And má bínú pé òun pè mí pé mi ò ráyè láti rí ẹ. So busy.
Mi ì bínú, mi ì dẹ̀ fẹ́ anything. Let's just talk.
Tó bá bínú, I'm going to offer you something. I'm coming. Ah, ọmọ wa lè mi ò wá ní ah, owó offer you something. I'm coming.
Mo máa fine náà nǹkan sí fún wa gbàgbé nǹkan tí mo ilé yìí máa fine o.
This is
What?
oh, okay.
Yes, mo. Ìyẹn náà ti wà okay, ó ti wà okay.
Okay.
No, ìyẹn ni mo fẹ́.
You're just a funny man. Sit down.
Tiwa, mo ti mu drink. Ṣá lè bẹ̀rẹ̀ sí ní discuss nísìn. Hmm?
Tolú ṣe rí láì tiẹ̀ tí sọ anything, mo mọ gbogbo nǹkan tó wà lọ́kàn ẹ̀ tó fẹ́ sọ. You have a dream to be like Odunlade Adekola.
Yes.
You want to be famous like Femi Adebayo. You want to be like Bolanle Ninalowo.
Mo ti ẹ̀ like swag yẹn, wọ́n ṣe báyìí.
But babe, ṣó o mọ iye sacrifice, dedication and commitment tó take láti jẹ́ àwọn èèyàn dáadáa pé? Because a lot of people wọ́n máa wá sínú industry, they'll be like, "Hey, I want to be famous, I want to be so popular." Àti wọ́n wà láyé social media, everybody wants to be famous. But do you have managerial skills? Do you know how to convert fame into money? Because àwọn èèyàn mọ̀ pé when you are famous, it will be very difficult for you to do àwọn hustle hustle kọ̀ọ̀kan láti rí owó. So you have to plan yourself from the beginning. You have to have a business mindset. If not, o máa end up láti wà famous and you will be broke.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, mo kọ́.
So my darling, You need a plan. If you don't want to end up being famous and broke.
Báwo ni jẹ́?
Okay.
Mo kọ́.
Because tó bá end up láti wà famous and broke, ọmọ, depression ni o. Because àwọn audience tó rí yẹn, there are some certain lifestyle tó expect from a famous person. And tó o bá rówó, how do you want to keep up?
Tiwa, mo ti gbọ́ everything tó sọ. As a matter of fact, ó yé mi. But torí ẹ̀ náà ni mo ṣe wá báyìí so that wàá lè put me through. I don't just want to be famous. Mo fẹ́ ní owó. Mo fẹ́ ní owó, mo fẹ́ ní owó gan. At the same time, I want to be better than Femi, I want to be better than Odumo, I want to be better than Nino, but mo kàn need kó put me through. Just help me, fún mi ní guidelines so that màá lè harness both the fame and the màá lè tap into the business aspect. Mo bó ṣe wù mí yìí, mo ní talent gan, mo lè act. I can do anything. Ọlọ́run, I'll make you proud. Mo promise. I'll make you proud.
Anyways, don't worry. We'll talk about it. Amashi.
Ṣé.
So, let's talk about you, you know. Can I know you? Tell me about yourself.
My name is Toluwani Akingbade. I studied economics from Obafemi Awolowo University, Ile-Ife. Best graduated student.
Okay. Ibo làwọn parents ẹ wà?
Ah, àwọn parents mi wà ní Ìkòròdú.
Okay. And are you in any serious relationship right now?
Not really. Not really. Not really. Yes, I mo sọ pé not really because the lady in question could really care. Yeah, I mean, mo ń put in much effort just to ensure pé relationship will work out fine.
My own opinion, mo feel pé as a man, if you have a goal, only dreams, and you're not financially stable, being in a relationship is a waste of time. Because kò ní allow ẹ láti focus 100% on your goals. And if you're not focused, you cannot achieve anything. Tolúwani, I have a business plan.
I'm interested.
Calm down.
I'm interested. I'm interested.
Oh, Tessy, but you are not even, you don't know what I want to tell you.
Anything tó bá jẹ́ mo wà interested. I'm just telling you ahead. For real.
I'm not sure you can work with me on it. Okay, see, I have a script I've written, well scripted. But before you can play this character successfully, you can't be in any relationship. And we're shooting off camera. Yes, off camera.
Turn around, let me see.
Ó ti wá fit mi.
Ah, this is nice. This is really, really, really. Mi wọ́n mọ̀ kó máa fit tẹ̀ báyìí. This is really nice.
Ah,
Okay, wait, wait. Okay, that's done. This one.
mo ti dé tán. Wọ́n á gbà.
So, Àtúlùwà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ṣẹ́ ni o.
Can you just see?
This is really, really nice. Seriously. Yeah, the second one.
Mo fi lè mo fẹ́ fi ṣe swag.
Okay. So, come, stay here.
Mo fẹ́ fi ṣe swag. Mo ń gbọ́.
Sorry, ibi tá a wá dé ń sìn. Tolúwa ni, as you are right now, you are worth 20 million naira.
₦20 million ni mo worth báyìí.
Yes. So ẹni tó bá worth ₦20 million, you have a good car, you have a very nice house. Kò sí problem kan tó fẹ́ dé nsìn, o lè face ẹ̀. So o ní láti build confidence yẹn kó wá láti inú ẹ̀. You have money. So mo fẹ́ kó show mi nsìn. Ẹni tó ní ₦20 million lọ́wọ́, Lagos big boy, ó ti get now.
Ah, Lagos big boy.
You are okay. Oya, let's see.
Mo ní ₦20 million. Àwọn girls, what's up? Abroad mo ti dé. Ẹ̀yin kẹ̀. Eh?
Come, no.
Mi ì tí get there.
Yes, come.
Ah.
Let me explain to you.
Oh, watch me nìyẹn.
You have to. No, mo rí nǹkan tó ń ṣe now.
Eh, okay.
Tolúwa ni jẹ́ kó wà natural, jẹ́ kó wà flawless. Ó ti ń ṣe báyìí. Ṣé normal?
Eh, ṣebí màá fi swag sí
No, wọ́n yẹ kó pọ̀ jù. Àwọn tó bá lówó ló máa ń ṣe báyìí. You have money.
20 million naira.
It's because you don't have it. Àwọn tó bá ní wọn ò ní ṣe báyìí.
I have it. Ṣebí mo act ẹ̀.
Okay, yeah, sorry, you have it. Yeah, act. Put this one down. Too normal.
But mi lè ní ₦20 million kí n wá humble báyìí o.
Oh my God. Àwọn tó wà ní kọ́ṣádé nígbà ṣó máa rí tó máa ń rìn báyìí ni.
No, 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 no.
Òun máa ń rí àlè àní kódà kó.
Àwọn 20 hundred million billion thousand kìíní làwọn.
Ó yá, imagine ṣó máa ń ṣe báyìí.
Eh, 20 million yàtọ̀ sí 200 billion trillion.
Tolúwani, can you trust me?
Ó dáa,
I told you not to argue.
oh yeah, sorry, mi lọ.
Oh yeah, do it. Ah. Your neck, calm down. Normal. Just do normal. Facial expression normal.
Normal.
Everything normal.
Everything kò dull.
But confidence ẹ̀ kókàn wà nínú ẹ̀. Ó yá, go. Action. Má gàpá. Má gàyà. Normal.
Ó dáa, ó dáa.
Freestyle. You're a big boy. O ti get. Nǹkan tó ń wọ everyday ni.
₦20 million wà lákàntì mi. Ẹ̀yin kì ẹ tí mọ anything. ₦20 million wà lá.
So this is what you are going with. This is how you want to. This is your own rich person. Ṣé bóyá fẹ́ ṣe tiẹ̀ nìyẹn? Báyìí tó kẹfẹ́ káwọn èèyàn máa sọ pé olówó tó máa ó ń gbéraga. Normal.
Oh, okay.
You get just normal.
Okay, kí n ṣe gentle 20 million naira actor.
Yeah, you are a normal. Yes now.
Yeah, normal actor, like
Má ṣe báyìí táwọn èèyàn máa sọ pé kò real.
mo ti ready.
Oya, let's see.
Hmm?
Èmi ò mọ̀ o. Ah, this one that you are doing, everybody will be like, what's wrong with this boy?
Eh, but you say 20 million.
Do normal, like, ah, it's your everyday lifestyle now. You understand? You are in money. Your everyday lifestyle, Lenny. So don't, ah, abeg, one more take.
Okay, jẹ́ n ṣe last one.
Eh, one more. And I don't want your shoulder to normal.
Mo ti fi sílẹ̀.
You are bending. Ah, ah, we are normal. Just walk normal. Okay, don't worry. Normal. Walk normal. Let me see.
Normal.
Yes. I'm not saying you should be slow.
Eh, you come and wear the clothes. Ah, ah, ṣebí mo.
Oh yeah, sorry, sorry, sorry. Sorry, yeah, breathe. Uh-huh.
No, no, touch me again. Small, small.
Stop, Joe.
Okay.
Yeah, just. But don't.
Okay.
I'm going to manage it.
Eh, mo ṣáà ti try now. Eh.
See, sit down. Yeah.
Okay.
So the next thing now is this one. You are going to meet my friends. Méjì ni wọ́n, and they are so important to my life. Àjọ máa ń help ara wa ni. First one is Ẹ̀bùnolúwa.
Ẹ̀bùn Olúwa.
Instagram influencer ni. She's a big girl. She's okay. Tó bá ti ṣe tán sìn, màá fi page ẹ̀ hàn ìwà àti kó lè mọ nǹkan tí mò ń sọ.
Èmi náà wà okay.
Kó jọ. The second person, Fẹ́rànmi, married woman ni. Sórí ọkọ ẹ̀ lówó, is a millionaire. So mo fẹ́ kó match standard ọkọ ẹ̀.
Okay.
O ní láti act kí wọ́n náà kọ́kọ́ ẹ̀ fi pé àwọn yẹn náà wà òkè pé àwọn jọ wà ní same level ni. Do you get?
Ó ti yé mi. Hi.
Fẹ́ràn mi, Tolúwa ni lórúkọ mi. I'm a millionaire.
Má ṣàkọjù o.
No, mi ṣakọ ṣebí.
Normal. Àwọn ọ̀rẹ́ mi ni o. You used to be free with them.
Ẹ̀yà millionaire làwọn méjèèjì náà. Millionaire lọkọ ẹ̀.
Ṣé ọkọ ẹ̀ ló fẹ́ kí àbọ̀ àwọn ọ̀rẹ́ mi ló fẹ́ kí n sìn ẹ jẹ́ ká gbọ́.
No, fẹ́ràn mi.
Eh.
Hi. Fẹ́ràn mi. Tolúwa ni lórúkọ mi. Mo ní ₦20 million. Can I take you out?
Why? Where do you want to take her out?
Ah, ṣe bá ti. Why
You are going to. Tolúwa, calm down. Má ṣe ìgbéraga. Àwọn ọ̀rẹ́ mi ni. So you have to be free with them.
But o máa introduce ẹ̀ sí mi now, right?
Eh,
Ṣé màá jẹ́ kó mọ̀ pé mo ní 20 million, so ṣe bó sọ pé a máa match standard ara wa.
Yes, we are going to.
Òun millionaire, èmi náà ₦20 million millionaire, àbí? Hi, fẹ́ràn mi. Tolúwa ni lórúkọ mi. Mo ní ₦20 million. Ah, mo ní ₦20 million l'account mi now. Can I take you out on
Mi ní kò sọ, o máa act ẹ̀ ni. Ah! Act, don't talk. Kò máa kò kàn act pé
Ọ̀dà ọ̀dà ọ̀dà, ó ti yé mi. Ok, mi ní cross leg, ṣebí normal ni mi ní cross leg, mo kàn máa jókòó. Millionaire, mi ní cross leg, máa cross leg. Hi.
Ọwọ́ mi ti bọ́. Ẹ̀gbọ́n, yí ẹ̀wò lélẹ̀.
2015.
Lexus nǹkan?
2010.
Ẹ wo, mo ní project mo fẹ́ shoot nsìn and iṣẹ́ ńlá ni.
Okay.
So mo wá need a very big car. Ẹ ní bí jeep náà, bí 2018?
Ah ah, èdèlé ikú ẹ̀ ń wórí mélòó mélòó, jíìpù wà lókè. A ní different type.
Ohun tó ń wù mí o ní kí n jẹ́ nìyàn. Ohun tó ń wù mí o ní kí n dolókìkí láyé. Ẹlẹ́dàá mi ṣàánú fún mi o, connect mi o máwọn olóore. Ohun tó wù mí láyé. Ohun tó wù mí o ní kí n jẹ́ nìyàn. Ẹlẹ́dàá mi ṣàánú mi o. Ohun tó
Ṣé ti rẹ́rù báwo ló ṣe fẹ́ sí?
Ẹ̀gbọ́n, àwọn mọ́tò yìí wọ́n wà òkè o. But àṣẹ tí mo fẹ́ yà yẹn, ṣé yẹn tóbi gan. So mo máa need a very big car. Ẹ mú àwọn luxurious car yẹn.
Ìyá yẹn ń ṣe problem. Yẹn ń ṣe problem. Ó mọ̀ náà. Ah, na the business wey we dey do now, a máa ṣe. Kò sí nǹkan tó fẹ́ tà ní fún ẹ. As long as tó bá ṣe normal, bá ti ṣe normal, ó kéré.
Ẹ̀gbọ́n, mo máa ṣe normal.
Okay.
But ẹ mọ̀ yín pé ẹ ṣáà máa charge mi jù. Ẹ yẹ ká jọ wo ṣe fúnra wa.
Mi ò lè ṣáàjì ẹ̀jù, kò sí problem. Kò sí problem. Nǹkan tó bá ti fẹ́ náà la máa fún ẹ. But wọ́n ṣáà ṣe normal fún mi. Ṣáà ṣe normal, ó kéré. Ó kéré, a máa get it fún ẹ.
Ṣé wọ́n bá mi gẹ́ òkè?
A máa get it, kò sí nǹkan tó fẹ́ náà ní get.
Ó yá o, so ń sìn.
Kò sí wàhálà.
Ṣé tẹ́ bá ti gbé dé làwọn sọ̀rọ̀ price?
Ẹlẹ́dàá mi ṣàánú fún mi o, connect mi o máwọn olóore. Ohun tó wù mí láyé. Ohun tó wù mí o ní kí n jẹ́ nìyàn. Ẹlẹ́dàá mi ṣàánú mi o. Ohun tó wù mí o ní kí n dolókìkí láyé. Má má jẹ́ ìṣerú ẹgbẹ́. Ẹlẹ́dàá mi ṣàánú fún mi o, connect mi o máwọn olóore. Ohun tó ń wù mí o ní kí n jẹ́ nìyàn. Ohun tó ń wù mí o ní kí n dolókìkí láyé. Ẹlẹ́dàá mi ṣàánú fún mi o, connect mi o máwọn olóore. Ohun tó wù mí láyé. Ohun tó wù mí o ní kí n jẹ́ nìyàn.
Yeah, hello, baby.
Ẹlẹ́dàá mi ṣàánú.
Yeah, mo ṣẹ̀ṣẹ̀ dancing. Ah, mo answer. Oh, okay. That's fine. Right. Oh, baby, baby, baby. I miss you, I miss you, I miss you.
So, ẹ̀yin ọ̀rẹ́ mi, Tolúwa ni leléyìí o.
Oh.
And Tolúwa ni, sir, my friends, Ẹ̀bùn. And this is Fẹ́rànmi.
Oh, Ebu, hi.
Oh, hi. Good to see you.
Good to see you too. Nice to meet you.
Hello. Nice to meet you too, Toluwani.
Same here. Ah, àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe wọ́n fine bye.
Oh, expect.
Yeah, I know.
Thanks for the compliment.
Thank you, sir.
You're welcome. Ṣé wà all right? Everything is fine?
Yes.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Inú wa dùn láti rí yín o.
Bẹ́ẹ̀ni, ẹ wò, ẹ dẹ̀ kó tọ́jú ọmọ oníjọ̀gbọ̀n ẹ̀. Báwo lẹ ṣe ń kó?
Tí ẹ yá wa
Ṣé mi mò ń tọ́jú ẹ̀ ṣá? Actually, òun ló ń tọ́jú mi.
Baby, kí lèmi ní tèmi fẹ́ fi tọ́jú ẹ̀?
Nígbà ọ̀dà jẹ́ ká settle ẹ̀. Actually, àwa méjèèjì la jọ ń tọ́jú ara wa.
Mo tiẹ̀ like yín. Ẹ wà appreciative. Ẹ kú tọ́jú ara yín.
Yeah. Actually, I don't mean to be forward, but ṣé ní mind ká tiẹ̀ hang out? Bóyá ká ṣe fàájì díẹ̀, ká tiẹ̀ mọ́ra wa better. What do you feel?
Like really, that's not a bad idea. But ṣeré mi, ẹ máa ra yọ̀ǹda mi. Torí ẹ mọ̀ ọkọ mi ò sí ní láti jọjọ, like 4 days he has been away. Èní dẹ̀ ló máa land. Bí mo dẹ̀ ṣe wà yìí, mi ò tí ì dáná nǹkan tó máa jẹ. So I have to rush home to go cook for my husband. Ẹ má bínú. So some other time we'll hang out.
Some other time. Ẹ mọ̀ pé a plan ẹ̀, a jọ plan ẹ̀ náà ni. Bóyá tó bá máa fi di time mi, a máa ti prepare, a máa ti so a lè a lè spend more times together.
Yes, gbogbo fàájì. Màmá ṣe sí yín lọ́rùn.
But I'm a planner.
A máa plan ẹ̀.
It's a pro. No, I just want to hang out. Come on. Ṣé mi mo jẹ bí mi fine.
Thank you. Thank you. Oh, all right.
Okay, babe. Bye. Bye.
All right.
Yeah, bye later. Bye.
All right.
Yeah. Bye. Oh, cha cha.
Okay, bye.
I'm so happy for her.
Hey.
The guy has money to work cute. Oh my God.
In fact, tó bá ní àkókò jọ kò ní jẹ́ bàjẹ́. Òun ló ń wò yẹn o. You see, has money, he's cute, he speaks well.
Oh my God.
Ah, ọ̀rẹ́ mi mo ti dáná.
Love of my life.
Mm.
You bring me so much joy.
Thank you.
For supporting my career.
Hey, what are you?
Baby, I love you.
Oh,
Ah, love is sweet.
It's sweet, oh.
Okay, now I'm shy. I'm shy. You know, I actually wanted to do that first, but she beat me to it. But anyway, better late than never. Guys, I want you all to help me thank her for the genuine friendship.
Aww.
It's been everything. I appreciate the commitment. I appreciate you for the chemistry and the bond. Okay?
Oh!
I don't want it to end here, okay? I want us to do this together forever.
Oh my God, oh my God, oh my God.
Tiwa, would you marry me?
Say yes, say yes, say yes.
Hey, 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 babe, say yes.
Thank you, thank you, thank you. Of course, bàbá ti mú date máa sọ. Very soon náà ni, kò ní pẹ́ rárá. All right, ẹ ṣé. Èmi gan ti sún bíbẹ́, mo ti rí ní everywhere. Àwọn èèyàn lọ.
Ah.
Thank you. All right, okay, ó ṣé. Amen, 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 amen. Amen.
Thank you. All right, all right. Thank you, thank you, thank you. All right. Bye.
Tiwa, Tiwa, gbogbo kíní yìí ò yé mi mọ́. Kíní yìí máa ti ń di real. Ó ti ń real náà, gbogbo ẹ̀ ló ti go viral. Everybody ló ń send mi ní congratulatory messages pé happy married life, happy married life, voice notes, text messages. Mímí like wo wo wo, ẹ̀rù ń bà mí o, ẹ̀rù ti ń bà mí o, kò yé mi, kò yé mi, kò ṣàlàyé fún mi, kò yé mi mọ́.
Tolúwa ni, jọ̀ọ́, kí ni nǹkan tó ń bá ẹ lẹ́rù? Ṣé bó sọ pé o ti cut ties pẹ̀lú girl yìí? You are not in relationship pẹ̀lú anybody. So kí ni nǹkan tó ń bá ẹ lẹ́rù?
Yes, mo ti cut ties pẹ̀lú ẹ̀, mo ti cut ties pẹ̀lú ẹ̀.
But nǹkan tá à ń ṣe yìí, it is not out of the script. Ṣebí script èmi àti ẹ kọ, òun là ń play out yìí. Kí ló tó ń bẹ̀rù now? Èmi, I'm a director, you are an actor. So kí ni nǹkan tó ń bá ẹ lẹ́rù?
Láàrin mi àti ẹni, it's only me and you, only me and you nìkan la mọ̀ pé script ni. Ìṣojú àwọn whole world wide world ń kọ́. Ṣé wọ́n mọ̀ pé script ni? Wo, ṣó dìgbà tí bloggers bá bẹ̀rẹ̀ sí ní gbé? Ṣó dìgbà tí bloggers bá bẹ̀rẹ̀ sí ní gbé?
Baby, kí blogger gbé, òun gangan òun lèmi fẹ́ o.
Hmm?
Ṣé bí nǹkan ta kọ sínú script nìyẹn? Tí bá ṣe fẹ́ make owó, tá ṣe fẹ́ ṣe gbogbo nǹkan tá fẹ́ ṣe nìyẹn. It's still part of the script. It is not out of the script. Tó bá wà out of the script ló máa ṣe nǹkan tó ń ṣe yìí. Bigger picture tó ń jẹ́ kó wà lórí ẹ̀. Nǹkan táwọn èèyàn sọ, kí ló kàn ẹ́? O mọ anybody rí ni? At the end of the day, tó bá dé bẹ́ẹ̀, everybody máa dákẹ́. So calm down. So trust me ni.
Kìíní yìí ti ń real. Kìíní yìí ti ń real. Mo ń sọ fún ẹ kìíní.
Kò tí go out of the script.
Mi ń breathe, mi ń breathe,
See, ẹni tó bá fẹ́ ṣe nǹkan gidi láyé yìí, ó máa take risk ni.
mi ń breathe.
Ṣebí for you, it's for your career, it's for yourself, it's for you to be somebody. Tolúwa ni, wò mí. Look at me. Tolúwa ni, máa fọ, kò sí nǹkan kan. Mo mọ̀ nǹkan tí mò ń ṣe. I know what I'm doing. Calm down. Àìṣe béèrè nǹkan tá a fẹ́ ṣe yìí nìyà, kí ló ń ṣe ẹ̀ náà? Eh? See, now I am going to introduce you to the entertainment world. Calm down.
Mo ti gbọ́.
Kí ni nǹkan tó fẹ́ jẹ? Kí ló fẹ́ kí bẹ̀rẹ̀ sí? What do you want? I'm going to make something special for you. What do you want? Tell me.
Something special.
Anything you want.
Poundo yam àti ẹja ọgbọ̀nọ̀.
I will get it. Just calm. See, relax your mind. So picture yẹn, ibi tá à ń lọ yẹn, òun jẹ́ kó wà ní brain ẹ o. O ò ní business pẹ̀lú anybody o. Do you understand? Just trust me. Okay? I will make whatever you want.
Kó bá ń fẹ́ já sí.
Everything tó bá fẹ́.
Aṣọ mélòó ni gbogbo aṣọ tó wà wà níbí báyìí báyìí?
100 ni mo kó wá, 10 eléyìí, ètò kù wà ní mọ́tò.
Oh, okay, 10 náà ni. 10. Ìgbà tí mo rí 10, mo wá wò pé aṣọ 10 péré ló kó wà ní. Ẹ kò sí wàhálà. Eléyìí náà máa tó fún gbogbo àwọn èèyàn tí mo fẹ́ ṣe kinní yẹn. Tí ò bá dẹ̀ tó, máa ní láti request.
Mo ẹ̀bùn 100 tí mo kó fún ẹ tẹ́lẹ̀, ṣó ti ta tán ni?
Ah, ah, kí ló ń sọ yìí?
Èé.
Ọjọ́ mélòó ló fi ń taṣọ tán? Within 3 days mo ti tà yẹn tán. Mo ṣe ń request pé kó kó mi wá, kó kó mi wá, because nínú gbogbo 100 tó wà níbí báyìí sìn, like 80 ti lọ.
Ṣe
80 ti lọ. Ṣé kí ok, jẹ́ kí n calculate ẹ̀ fún ẹ. Nínú 80 yẹn sìn, mo fún MC ní 10, MC Olúọmọ.
wọ́n bọ̀ nípa tí mi.
Ah ah, mo fún wọn ní 10, mo fún Ọ̀kanlọ́mọ ní 10, mo fún kí lórúkọ máa tó ní hòtẹ́ẹ̀lì ní Ìkẹjà yìí, tèmi àti ẹ tí mo mú ẹ lọ sọ́dọ̀ ẹ̀ ń gbà yẹn?
Yẹ́. Lamex.
Lamex, yes.
Ayé mi, ẹkún ti pérò.
Mo fún wọn ní 10. Mo fún kí lórúkọ, mo fún IBD ní 10. Mo fún
Aṣọ ti fẹ́ lójú.
Alọ́ládé Àbútà, òun àtọwọn ọ̀rẹ́, mo fún wọn ní 10, that's 50, right? Mo fún William Kula, ọmọ Alájì tó máa ń gbé gold sọ́rùn yẹn.
Mo mọ̀ wọ́n tó máa máriwo lórí Instagram.
Ah, àwọn ń bọ̀ náà. Ah, mo invite wọn náà.
Ayé mi o.
Mo fún 10, that's 60. So mo fún Abu Ebel 10. Mo fún another person náà ní 10. Mo ṣáà pé 80. Gbogbo eléyìí báyìí sìn, ó ti tán. Mo ti sọ fún wọn pé mo máa kó 10 10 10 10 wá, so 80 mo máa kó lọ fún wọn lọ́la láàárọ̀ ọ̀la. 20 tó kù, àwọn tí mo invite wọn ti popular, but they have money, they are very very rich. So mo fún wọn, ṣàrà fún girlfriend wọn, rà fún girlfriend wọn, rà lóríṣiríṣi lóríṣiríṣi. But má worry. So mo ń feel pé, mo ń rò pé kò jẹ́ ká mójú kejì.
Ẹ gbà mí o, ẹkún ti fẹ́ pátí mọ́ mi.
Ṣé ká ṣe bẹ́ẹ̀ ni?
Aṣọ ti tán lọ́jà. A ní láti mójú kejì. Ṣé ó dáa káwọn kan wọ̀ṣọ káwọn kan máa wọ̀ṣọ ni? Even gan, mo tiẹ̀ fẹ́ sọ fún ẹ pé àǹtí kan wà nínú industry yẹn tí mo rí, tèmi àti wọn máa ń sọ̀rọ̀, àjọ máa ń pàdé ní gbogbo ibi tá a máa lọ. Àǹtí Kẹ́mi, Àǹtí Kẹ́mi Kórèdé.
Àwọn bá mi taṣọ.
Wọ́n taṣọ.
Pátì ló bá mi ta.
30. Ibo ló gbàṣọ yẹn lọ?
Èmi ò mọ o, wọ́n kàn ṣe transfer sí mi ni o.
Ah, 30, 30, 30. Ah, mo ní láti find out because àǹtí yẹn máa ti rówó gan-an. Gbogbo ibi tó gbàṣọ yẹn lọ báyìí, mo ní láti find out kí n mọ mo yẹn máa débẹ̀, kí èmi náà lọ invite wọn, kọ́ mọ̀ pé èmi náà gan-an pàápàá. Èmi náà invite wọn so that ìjọ yẹn, owó yẹn àjọ máa rí ni. Ah, wo, ó ní láti máa ṣọ o, ó ní láti mójú kejì o because aṣọ yóò lè tó.
Ẹ̀bùn àwọn èèyàn dẹ̀ sọ wípé kò sówó nílùú. Aṣọ 35,000 làwọn èèyàn ń bò bí ìgbà tó ń bọ aṣọ 5,000 yẹn.
Kí ló ń sọ yìí? 35,000? Ta ló taṣọ ní 35,000? Èmi ò taṣọ ní 35,000. Má jẹ́ kó bẹ́ẹ̀ gbọ́n ta o. 35,000 báwo? Ṣó mọ wọn tí mo taṣọ fún 35,000? Àwọn obìnrin ni. Mi ì dẹ̀ really pé obìnrin púpọ̀, ọkùnrin ni mo pè jù because àwọn obìnrin kan máa jókòó sí party ẹ̀ ní wọn ò ní náwó. Wọ́n máa máa wójú ẹni tó máa tọrọ owó lọ́wọ́ ẹ̀ ní. Most of them, wọ́n máa bọ́ sí ọ̀rẹ́ pé, "My daddy, ẹ káàbọ̀ sà, 20K, my daddy." Ìmí gan pa ju ẹni tó ń ṣe party lọ níbi tó bá ti ń ṣe "my daddy, my daddy" kiri. So èmi ò taṣọ 25, 35,000 àbí kí ló pè? Mi ò ta o. Minimum of iye tí mo fi taṣọ yìí, 40, 45. Sórí àwọn kan wà, màá kàn ṣe báyìí, "My daddy, a fẹ́ ṣe party, my daddy, my daddy."
Ti rówó.
Bá ti gbàṣọ báyìí, tí mo ti gbàṣọ bíi mẹ́rin márùn sílẹ̀ báyìí, wọ́n bá ní, "Ah, èrè làwọn máa fún mi." Ṣé mo pé 35 yẹn times four bí kíní kan, wọ́n lè fún mi bíi 400,000.
Ìwọ gan ti wá rówó jọ nípa tí lọ.
Ṣé o rò pé gbogbo àwọn èèyàn tó máa ń tẹ̀lé ẹni tó fẹ́ ṣe party ló like wọn ni? Àwọn náà rówó ń bẹ̀ náà. Fún mọ́ iye tí mo ti rí ni màá ti rí bíi 1 million.
Ọ̀rẹ́ mi, jọ torí Ọlọ́run, bá mi ra màálù kan náà. Ra màálù.
Màálù ò ń ṣe kéré síbi 200 ló ń tà. Ẹ wọ́n mú set aṣọ, mú ojú kejì, tó bá mójú kejì, máa ra màálù méjì fún un. Ah ah, mo ti rìn gan tó ń ṣeré ni.
Ṣé ká wá mójú kejì báyìí báyìí?
Ah, a máa wọ́n ló fẹ́ màálù o, wọ́n ló fẹ́ màálù, so jẹ́ ká mójú kejì so that màá lè ra màálù fún
Àti ti súnmọ́ lé o.
So ọjọ́ àkórè lágbára Ọlọ́run, àjọ máa péjú ṣe ni, kò sí wàhálà.
Tí ẹ mẹ́jọ nítorí Ọlọ́run, ẹ bá mi coordinate gbogbo àwọn crew member yẹn. Gbogbo wọn ló gbọ́dọ̀ wá sí event mi o.
Sórí o ò ní problem. Sórí gbogbo àwọn crew tèmi pátá ló máa raṣọ. Kò tún wá ń ṣe crew nìkan o, àti gbogbo àwọn actors pátá wọ́n must wá. Èèyàn ní ọmọ dáadáa ní ẹ̀. Sórí irú nǹkan rẹ báyìí ló dáa ká máa bára wa ṣe. Ìyẹn náà máa fi mọ̀ pá à ń ṣoríire ń ta, náà máa fi mọ̀ pá wo ní fíìmù gan à ń ṣèyàn lásán.
Àbí?
Ṣó ti yẹ fọ́kàn ẹ balẹ̀. Ọjọ́ yẹn ti da, Ọlọ́run ti bá wa ṣe nírọ̀rùn.
Àmì o, àmì, àmì, àmì.
Ẹ̀ má worry. Ṣé kò yẹ kí lè ti pa generator látàárọ̀? Anyways, make up. Bá mi conclude make up yẹn, jẹ́ kó tètè ṣe kíá fún actor yẹn torí máa arrange next thing. Ṣó gbọ́? Ok, Tiwa.
Ẹ ṣé gan.
Take care.
Okay.
Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé ní aṣọ yẹn, mo ti ta 15, mo ti ta 12 nínú 15 yẹn. So àwọn mẹ́ta ṣì need, but àwọn kan sì fẹ́ orders. Báwo ló fẹ́ jọba? Mo sì need ibi 10.
Bóyá gbà. Gbà ilé tó bá ti di bíi tí bá ṣáà ti délé ṣá.
Ṣé kò sí kankan nu mọ́tò ni?
Òun kò sáṣọ kò kán ní mọ́tò. Tẹ́yìn gan ló kù nílé báyìí.
Babe, àwọn èèyàn ń béèrè aṣọ gan o.
Níbi nǹkan tá a fẹ́ náà nìyẹn.
Má worry, mo sì need 10. 10 yẹn mo sì mọ̀ pé má ṣe order sí.
Àwọn àmì, èmi náà tètè lọ rà mí.
Ọmọ yẹn ti yí tiẹ̀ gan o. In fact, wọ́n ròyìn ọkọ ẹ̀ tó yẹ fẹ́ yẹn, wọ́n ní burúkú owó wà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n kó tó kú òun bílẹ̀ ni wọ́n máa gbowó lọ́wọ́ ẹ̀ o, gbà bẹ́ẹ̀.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Ṣé o fẹ́ máa embarrass ara ẹ̀ ni? O fẹ́ lọ máa béèrè owó lọ́wọ́ tiwa? Ọmọ fìyẹn lẹ̀ o.
Ọmọ yẹn ò kí ń ṣe embarrassment. Ó ti yí ẹgbẹ́ nǹkan tí bá ṣe fún lẹ́yìn ọmọ mo yọ̀ sí lọ́rùn ni. Jẹ́ kí n gbà kan tí máa gbà lára ẹ̀.
Ọ̀gbẹ́ni dákẹ́, ayọ̀káyọ̀ nìyẹn. Sórí bó ṣe wà yẹn, ọkọ ẹ ti promise ẹ pé òun máa yàṣẹ fún.
Ah, ok.
Project dẹ̀ ni wọ́n fẹ́ yà. Irú ibẹ̀ yẹn a máa rówó lára ẹ̀. Kò ń ṣe àwọn owó kéékèèké tó máa lọ béèrè lọ́wọ́ ẹ̀ tó máa máa fa ìdọ̀tí.
Dejisco, báwo ni wọ́n ṣe gbọ́ yẹn?
Ó yẹ kó mọ̀ pé etí ọba ń lé, etí ọba lóko. Gbogbo nǹkan tó àti director ń sọ ni mò ń gbọ́.
Ok.
Àwa ládé máa bá ń dùn sẹ́yìn, àwa gan máa rówó rárá ẹ̀.
So,
Ẹ tí bá ti délé, màá rán delivery. Ṣé bí ilẹ̀ ṣe wà?
no, ẹ aṣọ máa pẹ́ mi báyìí.
Ẹ ok, màá rán delivery.
So títí ìrọ̀lẹ́ máa send owó yẹn sí ẹ.
Ẹ owó èso ti tà tẹ́lẹ̀ àbí?
Ẹ na of course.
Ok, bá mi ṣe lè kó kọ́kọ́ mi.
Good afternoon, sir.
Hi, báwo ni? O ṣé, o ṣé, àmì. All right, babe.
Wọ́n ti ẹ̀yà sí wọn tó fẹ́ mi níbi kan lọ.
Èmi gan níbi tí fẹ́ lọ lé ní, tí wọ́n rẹ̀ ti lọ lé ní, ó ti lọ lé.
Kí ló ṣẹlẹ̀?
PM! PM! PM!
Sọ̀rọ̀ náà. Lẹ́ni tá a jọ sọ̀rọ̀ sí, kí ló ṣe? Ẹ gbà mí. Hello. Ẹ wò, hospital ni ẹ jọ, hospital ni kẹ́ máa bá mi gbé lọ. Ta ló máa tẹ̀lé báyìí?
PM, ẹ tẹ̀lé wọn.
Mo bí sí jẹ́ pé ọkọ kó tẹ̀lé wọn.
PM.
Ó yá yá, hospital, hospital, máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Díẹ̀ díẹ̀ o.
Olùgbọ́dẹ̀ ní sí ṣe mi bá tẹ̀lé. Sí mi ló fẹ́ yà báyìí.
Kí la máa ṣe báyìí? Wow.
Pẹ̀lẹ́.
Ẹ rọra, ẹ kú tọ́jú, ẹ pẹ̀lẹ́ sà.
Yeah, káàbọ̀.
Ẹ wo, bó ṣe pè mí ni mo ṣe ń sáré bọ̀ ọ́nà slum níbi iṣẹ́. Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Báwo ṣó ti ń wà òkè ṣá?
Sugar, doctor sọ pé sugar ẹ low ni, but ó máa wà okay, wà okay, she's fine.
Àyà mi ti jẹ́ iṣu òpó máa wà òkè ṣá.
Yeah, of course. As a matter of fact, doctor ṣe kú on bí, so wọ́n dẹ̀ assure me pé she's okay. Possibly wọ́n ti fẹ́ máa discharge ẹ̀ lálẹ́ yìí, so there's no cause for alarm.
Ẹ wo, tẹ bá rí ibi tí mo ti ń bọ̀, ibi iṣẹ́ ni mo wà, mo kàn sáré sáré bọ̀ níbi tí mo Ọlọ́run tiẹ̀ ló yọ mí. Ẹ kí lè máa wá jẹ báyìí?
No, mo fẹ́ lọ bá get oúnjẹ tẹ́lẹ̀ kó tó wọlé ni.
No, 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 ẹ má worry, mo wà ń bì báyìí, màá bá yín get anything tẹ bá fẹ́. Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ ń take care, ẹ̀yin náà need láti jẹun. So kí ni kí n bá yín get, kí n sáré lọ bá yín get ẹ wá?
No, jẹ́ n kúkú tẹ̀lé ẹ so that màá lè.
Oh, okay. Ẹ wò, mo ń bọ̀, jẹ́ kí n sáré lọ bá yín.
Baby, mo fẹ́ jẹ́ n tẹ̀lé ká lè róúnjẹ wá fún ẹ. À ń bọ̀, mo ń bọ̀. Ẹ̀bùn! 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 Kí ló ṣe? O kàn ń lọ, o kàn ń bọ̀ látẹ̀ẹ̀kan. What's the problem? Is there a problem?
Torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mi ò accuse ẹ o. So mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ń sìn. Because kò lè jẹ́ nǹkan tí mo ń rò òun ló ń ṣẹlẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àtẹ̀bùn?
Ẹ̀bùn, Ẹ̀bùn, ta lẹ̀bùn? Mi ò mọ̀, who is Ẹ̀bùn?
Really? O ò mọ Ẹ̀bùn? Ẹ̀bùn ọ̀rẹ́ mi.
Mo mọ̀ pé ọ̀rẹ́ ẹ lẹ̀bùn, ṣùgbọ́n mi understand ìgbà tó ń béèrè pé kí ni mo ní ṣe pẹ̀lú ẹ̀, mi kò yé mi. What was that?
Ẹ kò yé mi náà because mo ní bó ṣe ń ṣe, bó ṣe ń wò mí, mi ò kò make sense. Ṣé o fẹ́ máa like Ẹ̀bùn dàbò admire ọ̀rẹ́ mi?
Tiwa, ká má parọ́, ká má jalè. Actually, sorry, ọ̀rẹ́ Ẹ̀bùn, spec mi ni. Yeah, mi ìgbà tí mo rí ní hospital, ṣe ló dàbí pé mi rí rí, bí pé I'm just meeting her for the first time. I found her so attractive. Mo ṣẹ̀ṣẹ̀ wá ń rí gbogbo àwọn curves yẹn, bó ṣe ń move, gbogbo carriage ẹ̀, gbogbo, ah, I don't know, I was just, mo kàn lost, mo lost after ẹ̀. Mo jọ, má bínú, ṣé tó bá ní bínú, ṣó lè bá ń bá sọ̀rọ̀, kó tiẹ̀ bá ń sọ pé mo like ẹ, mi ní mind láti ká méjèèjì ká tiẹ̀ wà closer.
Tolúwa ni, are you insane? Kí n bá ẹ bá ọ̀rẹ́ mi Ẹ̀bùn sọ̀rọ̀, ọ̀rẹ́ mi. Ah, Tolúwa ní ṣoṣo tí ń gbàgbé nǹkan tá à ń ṣe ni. Ṣó ti gbàgbé nǹkan tó wà nílẹ̀ yìí, script là ń kọ náà? Ṣé o lè rí ọ̀rẹ́ mi Ẹ̀bùn ta kó sọ pé o fẹ́ walk up to her kó toast ẹ̀ ni?
Ṣebí nǹkan tẹ́mi àti ẹ̀ ń ṣe script ni, but eléyìí tí mo sọ pé kó bá mi ṣe real for real ni. Actually, ó dàbí pé mo ti ń ní feelings fún kókò bá ń sọ̀rọ̀, mo fẹ́ date ẹ̀ for real, like date ẹ̀ in real life, like.
Má yà mí wèrè náà, ṣó fẹ́ bà tèmi jẹ́ ni? Gbogbo nǹkan tó ń sọ kò sínú script náà.
Ní 1.3 tí mo save sílẹ̀, mo ti ná ₦430,000. Mo ò tí ì rí owó mi padà. Ó dẹ̀ ti fẹ́ bà everything jẹ́. Ṣáà tí result ni ok ibi tá à ń lọ sí bọ́lá ti dé ń bẹ̀ báyìí. Tolúwa ní John now, má báyé mi jẹ́. Mo fẹ́ lọ́wọ́ bá bẹ́ẹ̀ ò lè do distraction lele. You cannot even afford to be distracted right now. I am begging you. O dey wà focused. O dey jọ now. Please now.
Tiwa, má bínú. I'm sorry. I'm sorry.
Okay, mo ti gbọ́.
I'm sorry. I'm sorry, ma. Mi ní wọ́n mọ́, màá wà focused.
Abeg, I dey beg you, abeg, guy, see eh, na beg I dey beg you. Ọkọ mi ni ẹ, according to the script. Ọ̀rẹ́ mi ò lè fẹ́, ò lè fẹ́, you understand? Tèmi àti tá bá ti parí contract tó wà láàrin wa yìí, see life ẹ kò kàn mí. You can do whatever you want with your life, abeg. But now, on the go, ibi tá à ń lọ yẹn, jẹ́ kó ibẹ̀ ni kó yẹ kí brain ẹ wà, abeg. Eyes on the prize. Goals ibi tó à ń lọ yẹn ni kò fi mind ẹ sí jọ now.
Eyes on the prize.
Yes, please.
Má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n ìgbà tó ń sọ̀rọ̀, ó sọ pé nínú ₦1.3 million tó ti save àti fi ₦430,000 fi ṣe gbogbo nǹkan tá à ń ṣe.
Yeah.
Kí ló dé tó wá jẹ́ ká kúkú fi ₦1.3 million yẹn ká fi ya film, classical film tó máa make sense, tó máa project èmi àti ẹ? Eléyìí ta ló ń lo 430,000 ta fi ń ṣe gbogbo acting, make believe, gbogbo nǹkan tá à ń ṣe. Mi ì fẹ́ kí gbogbo ẹ̀ kó lọ já sí waste o. A lè fi ya film náà, a bá ti ya film kékeré, kó bá tiẹ̀ jẹ́ small one tó kọ̀ wá classical.
Kò lè já sí waste. The only person tó lè jẹ́ kó já sí waste òun ni wọ́n tó bá lọ ń ṣàwọn nǹkan tó yẹ kó ṣe, tó lọ ń tẹ̀lé ìdí àtọyàn. Sórí bá ṣe wà yìí nsìn, owó yẹn kò lè yà nǹkan kan. Iṣẹ́ tó máa iṣẹ́ tó ní ìtumọ̀ òun ló máa yà, and we need a cinema job láti push ìwọ gangan fúnra ara ẹ̀.
Cinema job.
Yes, and káde tó ya cinema job, máa ní at least ₦10 million. Tolú sí ẹ̀, don't worry yourself. Gbogbo àwọn nǹkan tó ń ṣe, má worry. Tìbí mi lèmi kọ script, fọkàn ẹ balẹ̀. Actor ni ẹ, kò máa act lọ and don't act from outside the scene. Fọlọ́wọ́n bàbẹ̀, you to understand? Má worry. Focus.
Máa act, máa wà focused.
Journey to success. Journey to success. Journey to success. Journey to success.
Ọ̀gá, ọ̀gá, accountant general. Kò ṣe.
Ṣe.
So èló ni total sales báyìí?
Okay. Aṣọ tá ti tà ń sìn, àti ta 420 pieces. And owó tó ti wọnú àkáǹtì mi, sówó 400 ti wọnú àkáǹtì mi.
Oh wow, 400. 400 pieces times 35,000 over 100, carry one. Four, 14 million. 14?
Yes.
14? I got it.
Really?
Ah, come on now. I'm study economics. Best graduating student.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, I mean, we really get there bẹ́yẹn.
Yeah.
So táwọn senior colleagues mi, gbogbo owó tó fún mi ń sìn, 5 million, 5 million gbogbo ẹ̀.
So 14 million here plus 5 million, that's 19 million.
Yes.
Oh, wow. 19 million already.
I swear to God.
Àti fẹ́ débẹ̀. Oh, that's nice. So, èló la wá need fún project yẹn gangan? Èló la need láti spend?
Ìgbà tí mo ní meeting pẹ̀lú production manager yẹn, gbogbo nǹkan tèmi àti ẹ̀ ṣáà calculate, 10 million máa parí iṣẹ́ yẹn.
Oh, wow. Okay.
And with 2 to 3 million fún publicity, a máa wà okay.
2 to 3 million lórí publicity nìkan?
Tó ti wá pọ̀ jù ni.
Ó pọ̀ náà.
Oh.
Ok, nígbà tá a bá lo 2 to 3 million lórí publicity, èló la fẹ́ taṣẹ́ yẹn gangan? Èló la fẹ́ make? Kí ni profit tá à ń look at?
Tolúwa ni, ṣé ò ní believe nínú mi ni?
Èmi tí mò ń ṣe gbogbo nǹkan, ṣé mi ní mọ̀ nǹkan máa kàn máa korí bọ risk tá à ń take, gbogbo nǹkan tá à ń ṣe. Ṣé you think I don't know what I am doing? With gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ around wa yìí nsìn. You are a celebrity, I'm a celebrity already. O mọ iye page, o mọ èèyàn tó post engagement èmi àti ẹ lásán ni. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ṣé o mọ̀ pé production gangan, tá bá ti ṣe production, publicity gangan wà ní nǹkan tó tiẹ̀ wá tó tóbi jù òun ni, because iṣẹ́ tá a ṣe yìí nsìn, tá bá ṣe kò bá dùn àbá ló gbogbo A-list actors, tá bá náwó lórí publicity, irọ́ là ń pa. Publicity àwọn míì gan bó ṣe wà yẹn sìn, tó bá ní budget 10 million tó fi yaṣẹ́, 5 million ó máa lọ sí publicity.
2 million yẹn pọ̀. Ṣáà lè ná ni at least a máa àwọn people yẹn tó fẹ́ ṣe publicity, at least kọ́ tiẹ̀ yọ nǹkan kékeré. 2 3 million pọ̀.
Kò tó jàre, tá bá rówó sí gan mo ṣe máa náwó sí i. Ṣé ìwọ ò fẹ́ kí everybody, gbogbo audience kó wá woṣẹ́ ẹ ni?
Mo fẹ́ kí everybody wá, kí n wà lórí billboard, kí n wà lórí ní BRT bus, kí ṣáà wà everywhere. Star boy.
Ṣebí tó bá woṣẹ́ ni ẹ máa rí ẹ, everybody máa wò pé kí o bọ̀bọ̀ yìí actor ni ẹ.
Yes.
Ìwọ ṣáà focus lórí acting ẹ. Tí o bá dẹ̀ ti gba script ẹ, focus lé bó ṣe máa perfect side tọ̀dọ̀ ẹ. Ṣé gbogbo nǹkan báyìí tá fi máa rówó tó máa tí gbogbo ẹ máa fi wà successful. Ah ah, trust me now.
Mo trust ẹ, ó kàn lè pé owó yẹn pọ̀.
Trust me. Má worry, owó wo ló pọ̀? Ṣé o tún wá mọ̀ pé wedding tá à ń plan yìí gangan, publicity ni fún iṣẹ́ tá a fẹ́ yá yìí. You are a celebrity already, I'm a celebrity already. Tá bá tún wá ṣe wedding, ọmọ èèyàn tó máa lò wá, ọmọ iye bloggers tó máa gbé mi àti ẹ̀. Àwọn agbọ́pá tí wàá fẹ́ ya aṣẹ́ wọn ní wá wò, kí ló ń ṣe ẹ́ náà?
Hey, àti ẹ máa wà everywhere, àti blow, yeah, scriptwriter wa.
Everywhere. I'm not a script writer again. Director ni kò máa pè mí sí.
O ṣe director mi.
Director wa. Eh, that's it.
God so I'm supporting you now.
Journey to success. Journey to success. Journey to success. Ìrìn àjò oríire ò gbá gidi mo mọ̀. Kìràkìtà ò dọ́là Olúwa nígbéníga. Ẹ̀dá kan ń gbìyànjú lójoojúmọ́. Àfi kí bàbá lókè fèrè síṣẹ́ àwa. Journey to success. Journey to success.
Tiwa. Tí.
Olúwa mi.
God. So ibi ló wà tó ń tẹ laptop. So pẹ̀lú gbogbo stress that you go through lẹ́ni that you receive visitors with the running up and down, tí mo ṣe rò bóyá wàá wọlé kó wá shower kó relax, ó ń tẹ laptop. Come on now, you can do this later.
Ó ní ti sáré preview iṣẹ́ tí editor ń wá, ó sì mú iṣẹ́ yẹn wá náà.
Really?
So tó bá láwọn mistakes tó bá wà ńbẹ̀, màá lè ti sọ.
But that can wait for later now. Come on.
Ṣé wọ́n rí pé iṣẹ́ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Ṣé wedding gangan ni plan wa ni? Tìbí nǹkan tá a fẹ́ ṣe ìwọ náà lélẹ̀.
Tí workaholic gbáà nìyẹn. You're just a workaholic.
Thank you.
See your head. Ọ̀pọ̀.
Ok, yeah, delete iṣẹ́ tó ti gbọ́.
Mi ní delete ẹjọ́, mo kàn fẹ́ distract ẹ.
Jẹ́ kí n sáré wò tán.
Tiwa, can I ask you a question? Nísìnyí tí everything ti wà viral, tí everybody ti rò bóyá for real èmi àti ẹ àti wà married, tó ń congratulate wa pé happy married life, happy married life. Why don't we just utilize opportunity yìí? Yeah, ká sọ di our own reality. Ká tí ẹ extend feelings síra wa. Hmm? Don't you love me enough to do that? Ká tí ẹ wà intimate. Yes.
Olúwa mi.
I like you. Mo like ẹ gan. Tó lọ ní sí, torí mi bí mo ṣe wà. Relationship is not my thing. Tèmi àti ẹ bá date gan, ò ní like me. See the way I am. This is me. This is all I do. So, I'm not a relationship person. I've been.
Okay, how? Okay, can we just try? How about we just ká tiẹ̀ try? Hmm? Ṣé o like me tó yẹn ni?
It's not about you. Èmi gangan ni problem mi. Me like, I don't, that is not what I want for my life. Mi lè handle relationship. I can't. Ṣé bó ṣe wà yìí, tá bá ti parí gbogbo nǹkan tá à ń ṣe, àti fẹ́rẹ̀ parí. You go on with your life. Tó bá fẹ́ wà ní relationship, kò sóbìnrin tó fẹ́ fẹ́ tí ó lè fẹ́. So, wàá bá life ẹ lọ. Èmi náà, kọ́ sí mi mò ń ṣe tí mi enjoy láti máa ṣe. I'll do it. Tó sì gbọ́.
Ẹlẹ́dàá mi ṣàánú fún mi o, connect mi o máwọn olóore. Ohun tó ń wù mí o ní kí n jẹ́ nìyàn. Ohun tó ń wù mí.
Tí o bá rí bí Fẹ́rànmi ṣe pariwo tó ṣe pariwo pé ah, tá a rí gbogbo crowd yẹn. Ah, I'm so so proud of you, my friend. Congratulations. Sórí movie yẹn wà very very interesting.
Oh, sure.
I love it. So interesting. Àti ó dẹ̀ tún kọ́ wa lọ́gbọ́n ọ̀hún. Kò ń ṣe pé ká kàn ṣe fíìmù lásán kó má kọ́ wa ní ọgbọ́n. Ọ̀rẹ́ mi, next movie ẹ, o gbọ́dọ̀ feature mi ń bẹ̀.
So, o fẹ́ act nsìn?
Ah, ma act o. Ṣebí iṣẹ́ kan náà la jọ ń ṣe. Èmi ṣe brand influencer, ìwọ ń act. So entertainment náà ni gbogbo àjọ wa. Má worry, tí mi bá tiẹ̀ mọ̀ act, tàbá dórí set, director máa kọ́ mi. So mo gbọ́dọ̀.
Èmi náà ní director máa kọ́ ẹ, máa kọ́ ẹ.
Let's go and take picture, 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 picture.
Ohun tó ń wù mí o ní kí n dolókìkí láyé. Ẹlẹ́dàá mi ṣàánú fún mi o, connect mi o máwọn olóore. Ohun tó wù mí láyé. Ohun tó wù mí o ní kí n jẹ́ nìyàn. Ẹlẹ́dàá mi ṣàánú mi o.
Thank you and enjoy your journey to success.
Thank you so much.
Have a nice
Okay, here we go.
Thank you.
Thank you.
Can I take a selfie with you?
Yeah, of course. Go ahead.
Thank you. Congratulations.
Thank you. Thank
Kí ló ṣẹlẹ̀? Face ọ̀rẹ́ mà ló wà everywhere on social media. Ah, ah. Her face has been everywhere o. Ṣé ó ti lágbára tó bẹ́ẹ̀ ni? Fẹ́ràn mi. Fẹ́ràn mi.
Yes, babe. Babe. Oh, okay.
Face ọ̀rẹ́ mà ló ń trend everywhere. Everywhere I've turned to on social media today, ó ní mo rí mẹ́.
Ọ̀rẹ́ mi wò.
Ṣé ó ti blow tó bẹ́ẹ̀ ni?
Tiwalade. And it says that she's now the number one Yoruba movie producer.
Exactly.
Oh, ọpẹ́ ni f'Ọlọ́run. From glory to glory. I am so happy for her.
Same,
Well deserved. Oh.
But come to think of it, how come that invest is a project? Eh? Kí ló ṣẹlẹ̀?
Ṣebí ìwọ ni?
How?
Ìwọ ló ní ò lè waste owó ẹ̀ now. Have you forgotten?
But why tó fà lọ bẹ́ẹ̀? A jọ agree pé she's not known face pé ká má ti.
No, I don't agree o. Please don't drag me into it. Yes, because mo rántí pé I told you very well pé Tiwalade ní prospect. Ó ní future. Mo sọ fún ẹ o.
Mo rántí.
Mo dẹ̀ ní pé ó ní vision. I made it clear to you. Yet you insisted pé you're a businessman o. You cannot waste your money because she's not a known face. So it was your decision alone. Mi ò, I wasn't a party to it.
Ó dà, ó dà, ó dà, ó dà, ká wá gbà bẹ́ẹ̀ báyìí, ká wá gbà bẹ́ẹ̀. Can we arrange meeting for her? Let's finance the next project.
Yeah.
Owó ti wà ń bẹ́, ó ti ọ̀pọ̀. You know I like money.
Are you serious? Seriously? Yes! Yes! I just call her right away. Oh, thank you, baby. Gosh. Hello, babe.
Journey to success. Journey to success.
Yeah.
Journey to success.
Irọ́ ni. Tiwalade. No, no, tell me that what you just told me now pé kò rí bẹ́ẹ̀.
Bó ṣe rí nìyẹn.
I'm like, it's not me tí mo kọ́ tí mo fẹ́ sọ mọ́, like kò make sense mi, kò add up. Like, are you saying pé gbogbo life tí wà àti ẹ tí Olúwa ni tẹjọ live, tẹ ṣe bẹ́ẹ̀ ni pé ń fẹ́ra yín, tẹ ṣe yẹn, it was just a script you guys acted out? Make believe ni?
Ṣé pariwo ni?
Kò rí yé. Ó jẹ́ mi o, kò ṣe mi ní kò ló jẹ́, ó jẹ́ everybody o.
Rí actor lọ, script writer ní director. A ní láti jẹ yín.
Ha, gbo gbo pé ah, ọ̀rẹ́ mi, ó try o.
Thank you.
Jọ wait, wait, ní sórí pé mi ò tiẹ̀ kẹ́ tara mi kó sọ̀rọ̀ tó sọ fún mi yẹn. Ó hard fún mi láti process, talk less of believing it.
Kí wàá ní mo fẹ́ ṣe?
Jóná, so nǹkan tó ń sọ fún mi sì ni pé gbogbo àwọn celebrities yín yẹn, gbogbo àwọn stars yẹn tá máa ń ka oríṣiríṣi lórí blog, èèyàn kan ra lélẹ̀ ni àwọn, especially àwọn actresses yẹn, ojoojúmọ́ ló ń ra mọ́tò, àṣẹ irọ́ ni.
Torí èmi lèmi ṣe nǹkan báyìí o, àwọn celebrities mi tí rí yàn tí mo lè confirm pé ibi story báyìí ni. Ọlọ́run, baby mi. Èmi ò sọ pé jẹ́ kí n explain fún mi. Mi sọ pé nǹkan táwọn èèyàn máa ń ṣe, àwọn actresses máa ń ṣe nìyẹn. Nǹkan tẹ̀mí ṣe, ó dẹ̀ work fún mi.
Nǹkan tẹ̀ ń ṣe nìyẹn.
Èmi ò sọ pé nǹkan táwọn èèyàn ń ṣe nìyẹn o, babe.
So the more you look, the less you see lọ́rọ̀ yín. Ah! Àgàgà lórí social media yẹn, yí yí yí. Ìwọ àti gbogbo ẹ̀ máa di múra yín, máa kiss, máa post. Àwọn èèyàn wọ́n ṣe ọ̀hún, I tap into. Ah! Àwọn tappers àṣẹ ó sì lọ ń tap sí. Ó yà mí lẹ́nu gidi gan ni o.
Ọmọ bíbí ilé ayé yìí máa ń take risk ni. Ta ló fẹ́ help èèyàn náà?
No, but really, it's truly a journey to success.
Rárá o.
Ah, ó get me o. Ó get me gidi gan.
Wọn kankan get
Wàláì, mo fọ́ fún ẹ gidi gan ni o.
Ọmọ iṣẹ́ tá à ń ṣe náà nìyẹn, so wàá ní láti babe bá mi dúpẹ́ lọ́wọ́ ọkùn àti ah mo mọ̀ pé wọ́n tẹ̀lé jẹ́ kó ṣe nǹkan tó ṣe. Thank you. Take my money. Fẹ́ bẹ̀rẹ̀ pre-production. Màá send script yìí sí wọn, wọ́n á kà.
Not a problem. You're welcome anytime, any day. Ọ̀rẹ́, mo ní believe inú ẹ gidi gan ni o.
Nísìnyí àbí?
Right from time ni, I have never doubted your ability when it comes to this filmmaking.
Yeah, you're right.
Mo mọ̀ pé ó ní ni. I know you are very creative, you're hardworking, you're determined, you're focused. I admire your doggedness. In fact, ọ̀rẹ́, all these things tó ní sìn, it is well deserved and I'm so happy for you.
It's okay. Thank you, thank you.
Ọkàn mi balẹ̀, ọkàn mi balẹ̀ lórí ẹ̀, and I know that ọkọ mi ó máa make a lot of money because he's a businessman.
Trust me now.
I know.
Àwọn náà mọ̀ pé bó ṣe wà tó fi lè kówó yẹn, wọ́n ti ṣọ́ ẹ pé àwọn máa rí times 10 owó yẹn padà.
Bẹ́ẹ̀ni, lágbára lọ.
Take me to máa lọ.
All right, darling.
I'll call you. Ọ̀rẹ́ ló sì yẹ ẹ lẹ́nu báyìí.
Ah! Mi ò gbọ́rú story yìí rí o. In fact,
Fẹ́ràn mi, ìwọ nìkan ni mo sọ nǹkan tí mi sọ fún mi. Jọ ń torí yọ.
Ohun tó ń wù mí o ní kí n jẹ́ nìyàn. Ohun tó ń wù mí o ní kí n dolókìkí láyé. Ẹlẹ́dàá mi ṣàánú fún mi o, kọ́nẹ́ẹ̀tì mi o máwọn olóore. Ohun tó wù mí láyé. Ohun tó wù mí o ní kí n jẹ́ nìyàn. Ẹlẹ́dàá mi ṣàánú mi o. Ohun tó wù mí o ní kí n dolókìkí láyé. Má má jẹ́ ìṣerú ẹgbẹ́. Ẹlẹ́dàá mi ṣàánú fún mi o, kọ́nẹ́ẹ̀tì mi o máwọn olóore. Ohun tó ń wù mí o ní kí n jẹ́ nìyàn. Ohun tó ń wù mí o ní kí n Ṣàánú fún mi o, connect mi o máwọn olóore. Ohun tó wù mí láyé.